Ẹ̀hẹ́n, a dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń láǹfààní àti gbọ́ wa wò wá. A dúpẹ́, a mọ̀ ọ́ lóore o, gbogbo bẹ́ẹ̀ tí ń fi nǹkan ṣọwọ́ sí wa pé ẹ wò ó, bá a ti ń ṣe é ló ń dùn mọ́ yín, bẹ́ẹ̀ ló ń yùn máwa náà. Àmọ́ bó ṣe ń dùn mọ́ yín, a fẹ́ máa ṣe lọ bẹ́ẹ̀ débi pé tó bá ń dùn mọ́ yín, kò ní padà dùn yín. Bẹ́ẹ̀ ni mo wí. Ní déédéé àkókò tá a wà yìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìṣètò ìsìnkú wọn ní ẹ̀yà tí wọ́n máa ń pè ní Yanomami. Ẹ̀yà ọ̀hún ló wà ní ẹnu bodè Venezuela àti orílẹ̀-èdè Brazil. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní ẹ̀yà ọ̀hún, èyí tí a fi ń gbé èèyàn gbìn gẹ́gẹ́ bí iṣu lábala bí a wà yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni ó bá ti kú, ẹ wò ó, irú ẹni bẹ́ẹ̀ wọ́n á fẹ́ pata. Èyí tó túmọ̀ sí ni pé ẹnu ni wọ́n á máa sin irú ẹni bẹ́ẹ̀ sí. Ó túmọ̀ sí pé jíjẹ, lílá, rírún lọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ gbà ní ọ̀nà ọ̀fun. Ó de pálántó pálántó kí àwọn èèyàn ń panu mọ́ ẹni ó bá ti kú nù o, wọ́n fi ń pata lọ ní tiwọn. Bẹ́ẹ̀ ni mo wí. Kí wàá lèrèdí tó fi á di pé béèyàn bá ti kú lẹ́yà Yanomami, ó ti á di pé ká máa fi irú ẹni bẹ́ẹ̀ pata lọ̀rọ̀ kàn? Bóyá ẹ jẹ́ ń farabalẹ̀ ṣàlàyé fún yín dáadáa kẹ́ ẹ lè bá a láǹfààní àti gbọ́ làbárè lẹ́nu mi. Ǹjẹ́ ẹ mọ̀ pé lẹ́yà Yanomami ni wọ́n ti nígbàgbọ́ pé ẹ wò ó, kò sí nǹkan kan tí wọ́n á máa pè ní ikú àmúwá Ọlọ́run. Ìgbàgbọ́ wọn ni pé gbogbo ẹni ó bá ti kú, nǹkan kan ló bí i. Bẹ́ẹ̀ ni o, ohun tí wọ́n nígbàgbọ́ ni pé béèyàn bá ti kú ní ẹ̀yà ọ̀hún, nǹkan àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbé sọ́kàn wọn ni pé ṣé kìí ṣàwọn ojúgbà wa tí wọ́n ti fìgbà kan bá wa jà rí, ìyẹn ẹ̀yà Shanam. Ẹ̀yà Shanam ọ̀hún kò fi bẹ́ẹ̀ jìnnà sí ẹ̀yà Yanomami. Ẹ̀yà Shanam ọ̀hún ló jẹ́ ẹ̀yà tó jẹ́ ojúgbà wọn. Wọ́n nígbàgbọ́ pé bí èèyàn bá ti kú ní ẹ̀yà ọ̀hún, ó ń láti jẹ́ pé àwọn ẹ̀yà ni wọ́n ta ọfà láti ìlú ọ̀hún.
Shana
Bẹ́ẹ̀ ni o, ìdí ẹ̀ rèé tó fi jẹ́ pé béèyàn bá ti kú, èyí tó kọ́kọ́ máa ń lékè nínú ọkàn wọn ni pé ẹ wò ó, láti ẹ̀yà Shanam ni wọ́n ti tafà ọfà abi tí wọ́n ń tà káàkiri, àwọn ni wọ́n ṣerú wàhálà abi ọ̀hún. Bẹ́ẹ̀ ni mo wí o. Ìgbàgbọ́ wọn nípa ẹ̀mí ẹni tó bá ti kú ni pé ẹ̀mí ẹni tó bá ti kú gbọ́dọ̀ wà lálàáfíà. Bírú ẹni bẹ́ẹ̀ bá sì fẹ́ wà lálàáfíà, wọ́n ní lérò ọkàn wọn pé bá a ti lè ṣe ni pé ká ṣe ẹ̀mí ẹni ọ̀hún lọ́jọ̀ síbi tó ṣe pàtàkì tó ṣe kókó, débi pé ayé míì, ayé tuntun tẹ́mi ẹni ọ̀hún ó ti lọ mọ́ ṣẹ̀ṣẹ̀ mí, yóò lè bá a rórí ọ̀fẹ́ ìgbáyé gbádùn dáadáa níbi abala bí ó bá lọ lẹ́yìn ìgbà tó ti kúrò lórílẹ̀ ayé tá a wà yìí. Bákan náà, ohun tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú ètò ẹ̀sìn wọn, wọ́n nígbàgbọ́ pé ẹ wò ó, bí kò bá ṣe pé bóyá a ṣètùtù, irú ẹni pákáleke fùrọ̀dàn ni ó lọ mọ́ rí lọ́run. Ó ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ kó jẹ́ pé wàhálà àti ìdààmú ni ó padà lọ mọ́ rí lẹ́yìn ìgbà ó ti kú tán. Àmọ́ wọ́n nígbàgbọ́ pé báwọn bá ti ṣe gbogbo ètò ètùtù lọ́tùn lósì, irú ẹni bẹ́ẹ̀ ó ti rálàáfíà toríire nínú ayé míì tó bá tún lọ. Bẹ́ẹ̀ ni mo wí o. Kì í máa ṣeré. Báwo ni wọ́n á ṣe wá máa ṣètò fífi ẹni tó ti kú pata? Ó yẹ farabalẹ̀ kí n ṣàlàyé fún yín dáadáa. Ǹjẹ́ ẹ mọ̀ pé lẹ́yà Yanomami, tí wọ́n bá fẹ́ ṣètò gbogbo ohun tá a wí àtètò ètùtù àti ìrúbọ tá a wí fún ẹni ó ti kú, ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́gán bí ọmọ ìlú ọ̀hún bá ti kú, lọ́gán ni wọ́n ti bẹ̀rẹ̀ bá a ti ń pìyàmọ́ ètùtù bá a ṣe fẹ́ sin irú èèyàn bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n á wá mú òkú ẹni ọ̀hún, Wọ́n á kọ́kọ́ gbé lọ sínú igbó aginjù. Nígbà tí wọ́n bá ti gbókùú ọ̀hún dénú igbó aginjù, wọ́n á wá mú ewé lóríṣiríṣi nínú igbó ọ̀hún, wọ́n á wá dà bo òkú ọ̀hún lórí. Lẹ́yìn ìgbọ́n bá ti da ewé bòkú lórí tán, wọ́n á wá fi òkú ọ̀hún sílẹ̀ pẹ̀lú bí wọ́n ti da ewé bò ó lórí. Òkú ọ̀hún yóò lò tó bí 30 ọjọ́ tàbí ọjọ́ bíi 55, ìyẹn 30 to 45 days olùkú ọ̀hún ó lò nínú igbó aginjù tí wọ́n gbé sí. Lẹ́yìn ìgbà tókùú ọ̀hún bá ti lò bí 30 ọjọ́ tàbí bí ọjọ́ 55, lẹ́yìn ìgbà náà ni wọ́n gbókùú ọ̀hún bọ́ sínú ìgboro. Ẹ mọ̀, òkú tó ti lò bí 30 ọjọ́ sí bí ọjọ́ bíi 55 nínú igbó, ó ṣeé ṣe kí gbogbo ara rẹ̀ ó ti jẹ tán. Lẹ́yìn ìgbà náà, ìfàrà wọn á wá sọ̀nà sára òkú ọ̀hún. Ìwìrìwìrì tíná bá ti jò lára òkú, wọn á jó òkú ọ̀hún ná gúrúgúrú débi pé yóò dérú. Lẹ́yìn ìgbà náà, wọn á wá lọ pèsè ọbẹ̀. Ọbẹ̀ tí wọ́n lọ pèsè ọ̀hún, ọbẹ̀ ọ̀hún ó jẹ́ gẹ́gẹ́ bí ọbẹ̀ tí wọ́n fi ọ̀gẹ̀dẹ̀ tó ti pọ́n bàjẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni mo wí o. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti se ọbẹ̀ èyí tí wọ́n fi ọ̀gẹ̀dẹ̀ tó ti pọ́n bàjẹ́ ṣe, wọ́n á wá da eérú ẹni ó ti kú, ẹ mọ̀, ẹni tí a ti sun, òkú tá a ti sun gúrúgúrú, wọ́n á wá da eérú ọ̀hún mọ́bẹ̀ ọ̀hún, wọ́n á yí papọ̀. Ọbẹ̀ ti sọ̀. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín àwọn ará Yanomami. Ìṣesí ọ̀hún tí wọ́n bá wọn fi èdè òyìnbó pè ní cannibalism. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti yí eérú ẹni tí wọ́n sun gúrúgúrú, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti yí mọ́bẹ̀ tán, gbogbo àwọn tó wà níbi agbègbè ibi tí ẹni tó papòdà tá a sun gúrúgúrú, gbogbo àwọn tó bá wà níbi agbègbè náà, gbogbo wọn pátápátá ni wọ́n máa lọ máa gbọ́bẹ̀ ọ̀hún fún o. Oníkálukú ò wá máa tọ́ tiẹ̀. Ẹ̀ǹgbọ̀n bá ti tọ́ ọ, ó di firijangan, ọ̀nà ọ̀fun ló kàn báyìí o. N tí wọ́n nígbàgbọ́ ni pé nípa pé àwọn gbé ẹni ó papòdà mì, ó túmọ̀ sí pé ó wà níbi tí ó ti lálàáfíà, àti pé bá a ti ń gbé mì, inú ọkàn àwọn ló ń lọ, látàrí pé àwọn ò fẹ́ máa gbàgbé rẹ̀. Bá a sì ti ń gbé mì rèé, ayé míì tó tún lọ yóò lè lọ rèé máa gbádùn ńbẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí o, ìgbàgbọ́ wọn ni mo sọ fún yín. Ǹjẹ́ ẹ wá mọ̀ pé bí èèyàn bá kú, bí wọn bá tí ì ṣàdáyanrí pé nǹkan báyìí ló pa á, wọn ò ní bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tá a wí yìí. Pàápàá jùlọ tí wọ́n bá ilé kẹ́fín pé àwọn ará Ṣánáàmù, ọfà bí ọfà ẹ̀mí òkùnkùn tí wọ́n ta ló gbẹ̀mí olólùfẹ́ àwọn ọ̀wọ́n. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n á múra ogun sáwọn ará Ṣánáàmù? Èyí tí wọ́n á máa ṣe ni pé wọn ní bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìrúbọ ní pẹrẹwu. Wọn á wá máa dọdẹ pé ẹ wò ó, ẹ jẹ́ á wo bí ẹ̀yà ibi tí wọ́n ti tafà ọ̀hún. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti rí i pé àwọn ti ṣe nǹkan tọ̀dọ̀ tàwọn padà pé ẹ̀yin ẹ hùwà láabi sí wa, àwa náà hùwà láabi sí yín padà. Lẹ́yìn ìgbà náà ni wọ́n tó bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Níkẹyìn, ǹjẹ́ ẹ mọ̀ pé ìpòrúru ọkàn máa dé bá àwọn èèyàn Yanomami tó bá jẹ́ wípé àwọn ajagun wọn tí wọ́n bá láǹfààní àti rí wọn ńgbà tí wọ́n bá kú sójú ogun? Ìpòrúru ọkàn máa dé bá wọn pé, "Ẹ dákun o, bó o ní arákùnrin ṣe fẹ́ fi àlàáfíà rí kọjá lọ sí ìlú ọ̀run láti lọ mọ́ ṣe fàájì?" Ìpòrúru ọkàn máa dé bá wọn látàrí pé wọ́n nígbàgbọ́ pé láì ṣe gbogbo àwọn ètùtù lọ́tùn lósì àti pé kí wọ́n fi òkú ẹni bẹ́ẹ̀ pata, Wọ́n nígbàgbọ́ pé irú ẹni bẹ́ẹ̀ kò ní fi àlàáfíà rí kọjá lọ sí ọ̀run. Èyí tí mo ní kí n mú wá fún yín rèé o, ní agbègbè Yanomami tó wà ní ẹnu ààlà bodè orílẹ̀-èdè Brazil àti Venezuela. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Ẹ dákun o, ẹ bá mi pín káríkárí, Ọlọ́run ó pinrin kẹ̀yìn náà.